Huwa alladhi arsala rasula bil huda wa dinil haqqi liyuzhirahu ala dini kullihi walau kariha al mushrikin. Allahumma salli wa sallim ala sayyidina Muhammad sallallahu alayhi wa sallam. Amin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. A dá ọpẹ́ fún Ọlọ́run. A tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yin olùgbọ́ wa alápọ̀nlé, ẹ̀yin tó já sí wípé kò sí tí máa wù yín gbọ́ láyé tó tayọ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀yin tó ṣe wípé kò síyèméjì nínú ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ ẹ bá gbọ́, tó bá ti jẹ́ pé Ọlọ́run ni wọ́n ní ń sọ. Ẹ̀yin olólùfẹ́ òdodo tó jẹ́ pé ẹ máa ń fẹ́ràn òdodo ọ̀rọ̀. A mà kí gbogbo wa ní yàrá àlùbáríkà yìí nínú ilé oríire. Akíwà nígbà tó ṣe pé olóríire làwa náà ní gbogbo wa náà fi fẹ́ràn olóríire. Ọba tó ṣe wá ní onínúure àtolóríire, òun náà ni a dá ọpẹ́ fún, nítorí pé èèyàn lè jó lóríire tí ó bá nínúure, gbogbo ẹ̀ ó dàrú mọ́ lọ́wọ́, kò ní mọ ibi tí ń lọ, kò ní mọ bí ó dé. Èèyàn bá sì nínúure tí ó bá lóríire, ayé ó padà sọ ọ́ dinú burúkú mọ́ lọ́wọ́ náà ni. Irú wọn lọ́jà sí pé àníyàn rẹ̀ ni ó fi gbé nǹkan kalẹ̀, àmọ́ ńgbà tí ò sóríire fún ẹ, eléri ibú ni, torí àti ṣe gbá ni, torí àti jẹ ni, torí ohun tí ń wá ni, torí bó ṣe fẹ́ dà ni, nítorí pé inú rẹ̀ ní bẹ fún kò lóríire, ẹnìkan ò sì lè dénú rẹ̀ kọ́mọrú bó ṣe jẹ́. Ọlọ́run nìkan ló mọ inú àtàníyàn rẹ̀. Wọ́n bí yẹn bá lóríire tí ó bá nínú re, ayé ó tẹ̀lé láàárọ̀, wọ́n sì padà kó tó dọ̀sán, yóò padà gbèpè kẹ́yìn náà ni. Ó lóríire ni, inú re tí ò sí fún kò ní jẹ́ kí ayé ó ṣàdúà fún nígbẹ̀yìn. Gbogbo wa pátápátá la kí, aláàfáà ní mùsùlùmí, ní Kìrìsìtẹ́nì, ní babaláwo. Ọlọ́run kó ṣe gbogbo wa pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó sì má fàárẹ̀ kún fún wa. Èyí tí a fẹ́ kó jẹ́ àkọlé ọ̀rọ̀ wa àbí àkọlé fàájì wa fún talẹ́ yìí, tá a sì fẹ́ kí gbogbo wa kájọ dìmú, òun náà ni wípé ẹ jẹ́ á bẹ̀ Ọlọ́run. Èèyàn tá a bẹ̀ yìí tó, Ọlọ́run ni ẹ jẹ́ á bẹ̀, nítorí bá a bá kú sórí ìbẹ̀ èèyàn á wọná o, a sì ní gúnlẹ̀ ayọ̀. Àmọ́ bẹ́ẹ̀dá bá bẹ lọ́hùn, Ọlọ́run là á bẹ̀ tí kì í kábàámọ̀. Ọlọ́run lẹ̀dá á bẹ̀ tí kì í ṣòfò ọ̀la. Ọlọ́run là á bẹ̀ tíbi èèyàn máa ń lọ tí máa ń fi já rọrùn. Èèyàn gan nú rẹ̀ ó máa dùn pé bí n bá tiẹ̀ lọ lásìkò yìí mo gúnlẹ̀ re nígbà tó bẹ lọ́hùn ni. Ẹ rí, wọ́n ní ẹjẹ́ á sòtítọ́, torí pé ẹni ó sòtítọ́ ni mọ̀lẹ́ ó gbé. Allahu Akbar. Ẹ má gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run nínú Bíbélì ní òtítọ́ ní gbé orílẹ̀-èdè lékè. Ta ló wá fẹ́ sọ ọmọ báyìí? Gbogbo wa là ń bẹ̀rù ikú. Ẹni ó sì sòótọ́ yóò kú, ẹni tí ń parọ́ yóò kú, àmọ́ àwọn méjèèjì àtúbọ̀tán wọn dáa jura wọn lọ. Allahu Akbar. Tó bá jẹ́ pé Ọlọ́run máa ń dárí ikú jẹ̀dá, ẹni tí ń parọ́ ó yẹ kó tiẹ̀ wulẹ̀ kú, ṣebí kò kúkú sòdodo. Ẹni tí sì ń sòdodo nínú ìfẹ́ tọ́lọ́run ní sòótọ́ kò yẹ kó kú, kó jẹ́ pé onírọ́ ni ó máa kú. Àmọ́ ńgbà tó ti wá jẹ́ pé àwọn méjèèjì ni ó kú, ẹ̀yà já padà wá ká bẹ Ọlọ́run ọba tí ò ní kú.
Ọba tó ṣe pé òun ní ó máa bẹ gbére, kò sí àǹfààní bíbẹ gbére fáwa. Bí ẹ bá wà ń pò kan, ó ní iye ọdún tí ó lò ń bẹ. Kódà kó má jẹ́ gbà wọ́n lọ́dún 8, kò sí ṣe ipò ẹ ṣe láéláé. Ibi tẹ́dọ̀ lọ tí wọ́n máa kí i pé ẹ kú àná ń bẹ̀ ni. Ẹ rí àwọn Ọbásanjọ́, wọ́n ti di former president. Buhari, wọ́n ti di former president. Efele Jonathan, wọ́n ti di former president. Allahu Akbar. Ẹ rí, àṣé gbogbo ipò tí èèyàn bá ní láyé yóò padà di former ni. Ntí èèyàn bá ṣe ń bẹ̀ ní ó ròyìn ẹ̀dá. Ntí èèyàn bá ṣe ń bẹ̀ ní ó júwe bóyá wọ́n ṣàdúà fún. Ẹ̀rí Múrítàlá, wọn bá àsìkò tó lò, gbogbo ayé ń bẹ lọ́hùn fún. Kódà ẹni tí ọmọ orí gan, Ọlọ́run bá wa kẹ́ o. Tó bá já sí wípé Ọlọ́run máa ń forí ikú jíyàn tẹ́dá ò ní kú, kò yẹ kí Múrítàlá ó lọ. Gbogbo àwọn Tafawa Balewa, bàbá wa Akíntọ́lá, Ọládòkè, Samuel, gbogbo ayé ń bẹ lọ́hùn fún wọn. Ẹni tí ọmọ wọn rí, àwọn Abíọ́lá, bí wọn ò tiẹ̀ débẹ̀, tí wọ́n nẹwọ́ sí tí ò tó wọn lọ́wọ́. Allahumma limani àtẹ́tà ẹ́ Allahu Akbar. Ẹni Ọlọ́run bá gbà fún ni, gbogbo ntẹ́dá bá gbà lérò, ó lè má bá tọlọ́run mu, ṣùgbọ́n ìtẹ́rò rẹ̀ bá bá tọlọ́run mu, Ọlọ́run náà ní kó tún bẹ́ẹ̀ tọrọ́ lọ ní mú yẹn sí ráre. Gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ọmọ orílẹ̀-èdè àgbáyé, ṣé kò ti tọ́kájọ bẹ lọ́n báyìí? Ọlọ́run ní abẹ́ o. Ṣebí tíjọ́ òní àwọn orílẹ̀-èdè kan tó lógun gbàjọba là ń sọ. Ẹ̀rí èyí tó lógun ọ̀gbàjọba tiwa, tá a sì ní bẹ lọ́hùn kó lógun ọgbà. Ẹ dákun, orílẹ̀-èdè mélòó ló wá ní fọkànbalẹ̀ báyìí? Ísírẹ́lì, ẹ jẹ́ wo ohun tí ń ṣẹlẹ̀ ńbẹ̀ ní kọ́ńtírì wọn. Ẹ jẹ́ wò ó, àwọn ní òní fọkànbalẹ̀. Gbogbo àwọn orílẹ̀-èdè tẹ́ ń wò lágbàáyé, Somalia náà má ti jagun. Ibi ogun bá sì ti jà, àfa ìfọ̀kànbalẹ̀ fi bẹ́ẹ̀ ṣe déédéé ńbẹ̀. Síbẹ̀síbẹ̀ náà, wọn ò tí ì bọ́ po. Ẹ jẹ́ ká wá lọ wò ó, àwọn tó bẹ lọ́hùn nínú wọn ní farabalẹ̀, ní padà nífẹ̀ẹ́ ìfọ̀kànbalẹ̀, ní látúbọ̀tán rẹ̀. Ukraine ńkọ́? Abẹ́ rántí, abẹ́ ìgbàgbé, ṣé ìgbàgbé, ṣé rántí? Venezuela ńkọ́? Àwítà ìwí, àwọn kan ní wọ́n máa ẹ má fọ orílẹ̀-èdè tí yìí wé Venezuela. Allahu Akbar. Àwa tó yá dọ́ bójú ká máa sunkún. Wọ́n wò wá láwò sunkún lágbàáyé, à ń wora wa láwò rẹ́rìn. Kí ló tó kábẹ́ lọ́hùn náà? Olórí wa kò yá wọn náà mọ́, ó ti dàrú. Ọ̀tọ̀ làníyàn tí wọ́n gbé lọ, ọ̀tọ̀ ni tí orílẹ̀-èdè sọ àníyàn dà mọ́ wọn lọ́wọ́. Ẹ má gbàgbé ìhùdìtù udìnà, bẹ́ẹ̀ bá gbé wá ń gbígbóná, Ọlọ́run léyìí tó lọ́wọ́ ọ̀rọ̀ ń bẹ lọ́dọ̀ òun. Ṣé kò wá ní pé wa ká bẹ lọ́hùn báyìí? Ta lẹni náà tó so lórí orílẹ̀-èdè yìí kọjá tí kìí ṣe pé èpè la fi sìn ín? Ṣé bàbá, ṣé Buhari, ṣé bàbá, kí ló kẹ́yìn? Orí yọ̀ọ̀dà yọ̀ọ̀dà lọ́dún 8 pé sí. Orí ibi wọ́n ń gbé wa lọ yóò padà rọ̀ wá lọ́rùn. Ooo, ṣé bàbá kọjá, àwa lọ́kàn ní báyìí. Kí lọ́kàn wá? Ọlọ́run jẹ́ dáadáa ọkàn wá. Ikú, ìpayín keke, ẹ́ àìnífọ̀kànbalẹ̀, gbogbo ẹ ti kàn wá báyìí, gbogbo ẹ ti kàn wá. Ẹ rí, ẹ já wa padà wá, ẹ jẹ́ ká máa bá a bọ̀, ká máa tó bọ̀ látòrí gbogbo àwọn tó ti lọ. Èwo la ṣépè fún? Alábàṣàṣàyé wa báṣabàṣa. Ẹ́ Abdulsalam ńkọ́? A lè sọ tiẹ̀ jáde ni. Nàìjíríà rí bí òun náà kùn sí. Bàbá Ìyábọ̀ ńkọ́? Allahu Akbar. Ẹ́ abẹ́ ti gbàgbé ni. A ò ṣe ní bínú, a ò ṣe ní bínú o. Gàrí wọn, ráìsì wọn o, bàbá jẹ́ kò fọ́mọ jẹ, a ò ṣe ní bínú. Ẹ gbà sígbà ní lọ́dà ni àbẹ́yìí tẹ̀ ń lò lọ́wọ́ yìí. Ẹ̀já padà sọ, ẹ̀já bẹ lọ́hùn. Ọlọ́run ní kábẹ́. Èpè la fi sí bàbá Ìyábọ̀ kúrò lórí àga. Ẹ̀yin tẹ́ ẹ fèpè sí, ẹ kú tí tó ń bá ń gbọ́ tí ọ bọ̀ tiwa ti bá wa báyìí. Kọ̀lábùlà. Ee, lẹ́yìn bàbá Ìyábọ̀, Yar'Adua débẹ̀. Ṣe é rántí, ṣe é gbàgbé ọdún mélòó ló lò ń bẹ̀? Nígbà náà làwọn kẹ́, ah, Allahu Akbar, kò bá ṣe dáadáa fún wa, ẹ̀mí rẹ̀ bá gùn ni, kò bá ṣe dáadáa fún wa. Allahu Akbar. Ṣé dáadáa kan bẹ tẹ́dá kan lè ṣe yàtọ̀ sọ́lọ́run? Ọlọ́run ló lè ṣe dáadáa fún wa bí abáadé. Ọ̀ya, ẹ̀mí Jonathan gùn bẹ́ẹ̀, ó lóye ọdún tó lò. Ọyẹ ẹja jọmọ wá wò láti ṣe bọ̀ wà. Àbáṣà tá a lọ́sàáyé báṣabàṣa, èèló lè pọ́ wà, èèló lọmọ Yorùbá fi kún nígbà tó débẹ̀? Ẹ máa gbé gègéle o. Kí ló dé tó jẹ́ pé láyé àwa Yorùbá lórí tiwa máa ń burú? Ẹ já padà wádọ̀ Ọlọ́run kábẹ́. Nígbà tí bàbá Ìyábọ̀ kú òun bẹ́ẹ̀, gàrí wọn, ráìsì wọn o, bàbá jẹ́ kò fọmọ jẹ, a ò ṣe ní bínú. Allahu Akbar. Ayé bàbá wa Umaru Musa Yar'Adua, àwọn náà ṣe wọn bá tí wọ́n lè ṣe. Nàìjíríà tì wọ́n, wọn ò gba títì. Ṣèbí ń jọ wọ́n sọ fún wa yí pé ká sọ fún olórí gbogbo àgbẹ̀ kó wá kájọ ṣèpàdé, èló ní ọ̀yẹ́jú ní stéètì kọ̀ọ̀kan, ní local government kọ̀ọ̀kan. Bàbá àwọn ò padà wálé mọ́. Gbogbo ẹni tí ó ṣe wá láàánú, àgbákò kan sábà náà ni. Sọwọ́ àti kí lọ́wọ́ á kàn báyìí tó kábẹ́ lọ́hùn. Ẹ́ lẹ́yìn Yar'Adua, Jonathan kò mà sí efele nínú ìrìn àjò ẹ̀. Orúkọ ní Nàìjíríà fi kún fún. Èló ni Jonathan gbépo wa kalẹ̀? Èló lọ́ba, èló ló fi kún? Nígbà Jonathan kú òun bẹ̀ tán, tá ń dunnú, tá ń yọ̀, èló ni ajagunfẹ̀yìntì Muhammadu Buhari fi kún? Mo sọ lójó ní ìmọ̀lá padà ṣàdúà fúnjọba Buhari. Tá a gbogbo ẹni tí ọba ti lọ́lọ́run yóò máa sáré kiri ni. Èló ni ajagunfẹ̀yìntì Buhari fi kún? Ẹ máa ṣírò rẹ̀ o, ọdọ́wọ́ ọmọ Yorùbá látọwọ́ Buhari. Èló lẹ́bẹ̀po? Èló lọ́dà lónìí? Nínú gbogbo àwọn tó kà á lẹ̀ yìí, èwo lẹ̀ ṣépè fún? Ta ló yẹ kó gbèpè? Kò sẹ́ni tó yẹ kó gbèpè. Ọlọ́run ni ẹjẹ́ abẹ́ o. Ọlọ́run ní dà wá láàmú, òun ní jẹ wá ń yà. Mo sì sọ fún yín, tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí, mo ní Nàìjíríà gba àwẹ̀ 7 lọ́jọ́ náà, kẹ́ ẹ má bàa wọkọ̀, kẹ́ ẹ má bàa kó sóko ẹrú mi. Allahu Akbar. Ìgbàgbọ́ yín ni pé àwa lọ́kàn ọba kan wàá yọ kúrò lóko ẹrú. Bàbá ò tí wá sóko ẹrú. Níbi tí bàbá ń gbé wa lọ yàtọ̀ síbi tí Nàìjíríà ń lọ. Àmọ́ n tó dá mi lójú ni pé gbogbo ògbìyànjú wọn lórí wa ní Nàìjíríà, Ọlọ́run ó fi san gbogbo àwọn àtàrọmọdọ́mọ lẹ́san. Bàbá ṣe dáadáa, bàbá ṣe dáadáa. Àmẹ́ni tí ó bá kú, a kì í yìn ní Nàìjíríà. Ẹ wá wò báyìí, ẹ wo bí abára wa àyèlọ́lọ́run ló ti wá o. Ṣé bàbá kọjá, àwa lọ́kàn lọ́tẹ̀lé ẹ́ wọ́n ti gbé e wá fún wa báyìí. Ẹ wo iye tẹ́ ń rẹwà ní Nàìjíríà. Ẹ ẹni wọ́n má fi orílẹ̀-èdè yín wé Venezuela. Àwa tí wọ́n ń wò láwò sunkún, tá à ń wora wa láwò rẹ́rìn. Nínú gbogbo orílẹ̀-èdè tá à ń dá akọ̀ yìí, èwo ni giant of Africa nù wa? Nàìjíríà ni. A giant lórí òsì, a giant lórí ọpọlọ, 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 ọpọlọ bú. A giant ẹ. Allahu Akbar.
Lórí 419 ọpọlọ ayé wa wá di bọ́ọ̀lù, àwa ń tira wa síra wa. Bọ́rọ̀ bá wá rí báyìí, kí ni ó fà á táyé wo fi fọkàn balẹ̀? Àfi ká bẹ̀ lọ́hùn. Ó wù bàbá wa Tinubu náà kó ṣe dáadáa, àmọ́ bí onírọ́ bá ti pọ̀jù olóòótọ́ lọ, olóòótọ́ padà dá láìmọ̀ ṣe. Bàbá Tinubu, mo kí yín o, ẹ̀sìn àlàáfíà yín ò ní kán lẹ́sẹ̀, ẹ ní fẹ́rẹ́ dáradára ló ayé, ẹ ní gbé ló ayé ìnira. Àmọ́ bàbá wa Tinubu, bí Nàìjíríà bá níbi ẹ̀ ń gbà wọn lọ táwọn lọ́rùn, ẹ̀ sì ẹ̀ Allahu Akbar, ẹ̀ sì gbé wa padà síbi tí Nàìjíríà fẹ́. Òṣàbò ò lè gbèmí ṣe mí bó ṣe bá mi. Ẹ láníyàn rẹ láti tún tiwa ṣe, àmọ́ àwa tẹ́ ẹ fẹ́ tún tiwa ṣe, Allah, àníyàn wa dúdú ọ̀dọ̀bálẹ̀. Ẹ wá wò ó, báwo ni o ṣe ní sọ̀tẹ̀kítẹ̀ lórí ìṣèjọba yín, lórí pé ń gbọ́ ọmọ Yorùbá débẹ̀ lọ́dàrú. Bàbá wa Tinubu, àfi ká bẹ lọ́hùn. Àwárí yín o, ẹ gbowó fún mi o, ìsìn mọ̀ yín rí, ṣùgbọ́n wàá rí takuntakun pa yín, a sì rà níyẹn yín lórí pé kó Nàìjíríà ó dáa, lórí pé kórílẹ̀-èdè wa wọ́n dà. Báṣejù bá pọ̀ níjọ́ míì, olóríire ó padà di nǹkan míì lọ́wọ́ ọmọ aráyé. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run kó bá wa ṣe yín dáadáa, kó sì kọ́ yín mọ̀ ṣe. Orílẹ̀-èdè yìí, a nídìí àdúrà àti àwẹ̀ ọjọ́ 3. A nídìí àdúrà àti àwẹ̀ ọjọ́ 3, yóò lè rọ gbogbo wa lọ́rùn. Àmọ́ tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ bá lọ́fọ́jú ló sọ. Wàláhì tàláhì, ọlẹ́ni wọ́n ń bọ̀ ìmọ̀ pé yẹn mú un. Bí mo ti kéde èèyàn yìí kọjá ń jọ́ sí, mo sọ fún wa níjọ́ ní pé ìyẹn ó mú Nàìjíríà, àárò oúnjẹ ànírówó táyè rà á. Ọ̀ya, àkókò sì ń bọ̀ tí mo sọ fún wa yìí pé àtowó àtóúnjẹ gbogbo ó dúró. Ó ti wá rí báyìí níṣẹ́ àbí ò rí bẹ́ẹ̀? Èló lẹ̀ ń jẹ ìrẹsì báyìí? Èló lẹ̀ ń jẹ wà? Èló ni? Ṣé gbogbo ẹ̀ náà lọ́gbára lépo? Gbogbo ẹni tí ó sì bẹ́ lọ́hùn kọ́ wálẹ̀ mọ́ náà, a kí yín kú oríire. Àwọn ọmọ tí ní ọjẹ́ ń bẹ̀, àwọn ọmọ tí ní ọjẹ́ ń bẹ̀ kò ní parẹ́ lórí àrọ́mọdọ́mọ yín. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ náà ọrùn ìjọba ni. Ee, Bọ́lá Tinubu ni o. Ee, Allahu Akbar. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jájọ wò ó. Ṣé Bọ́lá Tinubu ní bá wa dáko ẹ̀wà? Ṣé Bọ́lá Tinubu ló gbé ráìsì kalẹ̀? Bó ṣe wọ́n tó iná ẹ̀, ara wọn ti ń ta ráìsì ní, ara wọn bí wọ́n ti ń ta ráìsì ní kíní o. Njọ́ ẹlòmíín bá ti rí pé ráìsì di 260, yóò sì gbé ₦40 yókùn lé. Ṣé Bọ́lá Tinubu ní ọ̀wá bá wa ṣe àdúgbò wa? Sáwọn ni wọ́n bá wa ṣe orílẹ̀-èdè wa? Bàbá Bọ́lá Tinubu, ráìsì tẹ́ ẹ ní wọ́n kó wá fún wa, òun kọ́ lòpin ìrìn àjò. Èèyàn mélòó ni ó gbà? Ọwọ́ àwọn mélòó ni ó dé? Ẹ̀yin lánìyẹn dáadáa, àmọ́ ṣe é rántí, ṣe é gbàgbé oúnjẹ COVID-19 ń bẹ lọ́wọ́ àwọn kan dòní o, tí wọn ò sì kó fáwọn tó yẹ wọn ó kó fún. Èyí tẹ́ ẹ bá sọ sátìmọ́lé, ẹ̀bẹ́ yìí tẹ́ ẹ rí nítòsí ni. Ẹ́ bàbá Bọ́lá Tinubu, ẹ ti gbìyànjú, àmọ́ níbi tẹ́ ẹ bá dé yìí, Allahu Akbar, orí ń ta Nàìjíríà. Àfà, ẹni tó lówó lọ́wọ́ ní jẹun, àwọn tí ò lówó lọ́wọ́, ẹni ó lówó ọ̀sánú wọn. Gbogbo ẹ ti wá débi kò yé mi mọ́, gbogbo ẹ ti wá dóríta bo là ń lọ. Bàbá, ẹ dákun torí Ọlọ́run, borílẹ̀-èdè yìí ọba faramọ́ bí ẹ ń gbé àwọn lọ, àfànẹ́bí bẹ̀yìn, àfìyá tó bí yín bẹ̀yìn, àfọyàn méjèèjì tẹ́ ẹ mú àfi bẹ̀yìn. Borílẹ̀-èdè yìí ọba faramọ́ bí ẹ ń gbé wọn lọ, àfà, ẹ sọ wá kalẹ̀ ń bí wọ́n fẹ́ já wa sí, kó lè bá a jọrọ gbogbo wa lọ́rùn. A tún gbọ́ pé wọ́n fowó kún owó ná iná tá a rí lò ẹ́. Ibi gbogbo wa ní ń tíráfù, à ń lọ Kútọ́nù, à ń lọ Faransé, iná wọn lọ́sẹ̀jú kan rí, wọn ò sì fowó kún, wọ́n sì ń gbégbé sí ayé ìrọ̀rùn. Bí wọ́n bá tiẹ̀ wá fowó kún, wọ́n rí nẹ́rí ohun táwọn ń sanwó lé lórí.
Ní Nàìjíríà yìí, aríbi tí ò ti lo náà nísìnyí látijọ́ tẹ́ ti gorí ipò. Ara àwọn ibi tí ó jẹ́ pé kọ́yẹ tó gorí ipò ni wọn ò ti lo náà, tí ó sì tí ì látúnṣe dòní, tí wọ́n sì ń sanwó náà. Sáwọn èèyàn náà, wọ́n ó tún sanwó àfikún. Ẹ dákun torí tọlọ́hun, ẹ rí bàbá Bọ́lá Ahmed Tinubu, àfọlọ́ǹbẹ̀yìn, ìpànìyàn bíi màálùú, ká dùnyàn bíi ewúrẹ́. Allahu Akbar. Bàbá wa sórí ládéládé ò ní béèrè lọ́wọ́ àwọn tí ń ṣe yìí báyìí nílùú tọ́lọ́ba tó níjòyè, ká módìdí ọba ká sì pa á bí adìẹ. Allahu Akbar. Ṣé ká sọ pé gbogbo àwọn tí wọ́n ń pa iná lọ̀dàlẹ̀? Ẹ ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni dalẹ̀ ọ̀balẹ̀ lọ. Ẹ Allah, ẹni tí ọba tí kàn lónìí kọ́mọ́fẹ́ ni ó kàn ṣe yẹ̀yẹ́ o, torí lẹ́kùn ẹkún ò tí ì tì níṣẹ́jú kan. Ẹni tí bá ń rẹ́rìn lọ́wọ́ lónìí kọ́ rẹ́rìn mọ́ níwọ̀n, tọ́rọ àwọn tí ń sunkún yẹn náà, àwọn ọ̀gbá lérò pé yóò wọnú ilé àwọn. Allahu Akbar. Ọba Bọ́lá Ahmed Tinubu, ó yẹ kẹ́ ẹ ṣètò ayára bí àṣà, ó yẹ kẹ́ ẹ ṣe kankan gẹ́gẹ́ bí ọmọ ọkọ Yorùbá. Ẹ́ ó yẹ kẹ́ ẹ ṣe kankan bí ọmọ ìyálọ́jà general, kẹ́ ẹ bá wa gbìyànjú gbogbo àwọn tí ń ṣiṣẹ́ láabi yìí. A ní kọ̀ǹpútà tẹ́lẹ̀ fi wá èèyàn Nàìjíríà. Kí ló dé? Ọmọọba yìí jagun bí ẹrú, jagunjagun làwọn tó bí yín, wọn ò sì ṣàṣetì rí. Ẹ orúkọ bàbá wa jó ní ẹ lẹ́yìn wọn ń jẹ́ lónìí Tinubu Tinubu. Àdúrà làwọn bàbá wa tẹ̀jẹ́tágbà, àdúrà ni àwọn tànẹ́gbà. Àdúrà tẹ́ ń gbà lọ́wọ́lọ́wọ́ lónìí, afẹ́kọ́ jálẹ̀ lára yín, afẹ́kàdúrà yẹn jálẹ̀. Ẹ ṣe gẹ́gẹ́ bí ọmọ ọkọ Yorùbá, kọ́mọ̀ máa bẹ́nu tẹ̀ pé gbogbo ohun tí Yorùbá bá nẹwọ́ mú ní máa ń dorí, ní máa ń dorí rú, ní máa ń dorí kodò. Àfọlọ́ǹbẹ̀yìn, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yìí pé ọ̀tá tí ọ̀fẹ́ láṣeyọrí pọ̀ jọ̀rẹ́ tó ń lépa àṣeyọrí fún yín lọ. Èmi ò bú yín o, mẹ́sẹ̀gì tá a rán mi ni tí wọ́n bá sì níta lọ́sọ̀ọ́ ẹgbẹ́ Abdul Hakeem ọmọ Fákóredé ni. Ayé ń lépa kẹ́ ẹ kú, kẹ́ ẹ má ṣe pò yí já. Ayé ń lépa àti yọyín ní tipátipá, bá a bá yọyín kẹ́ ẹ sì kú síbẹ̀. Allahu Akbar. Ee, ẹ dákun torí tọlọ́hun, kí ló kàn? Kí lẹ́yìn náà rò pé ẹ lè ṣe? Ráìsì tẹ́ ẹ ní wọ́n há fún wa yìí kọ́ lòpin ebi pátápátá. Ẹ̀ kí wọ́n fáwọn èèyàn ní kóńgò kọ̀ọ̀kan, àbí wọ́n fún wọn kóńgò márùn márùn. Ṣé tí wọ́n bá jẹ́ tán, ṣé wọn ò ní kónú àwọn gógó mi? Ẹ́ ẹni ọlọ́mọ mẹ́fà lónìí ti ń ra ráìsì ní 300 agolo kan, báwo ni wọ́n ṣe jẹ́? Ẹni ọlọ́mọ mẹ́fà lónìí tí ń ra ẹ̀wà lápò kan ₦200, báwo ni wọ́n ṣe jẹ́? Gàrí náà tá a pè lóúnjẹ tálíkà, ó ti dowó. Bàbá Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run kọ́ bá kọ́ wọn yín mọ̀ ṣe. Àwọn òbu yín o, àṣìlépa yín fáburú. Àmọ́ tá à ń sọ ni pé ó yẹ kí wọ́n mọ̀ yí pé gbọ́ ọmọ Yorùbá débẹ̀ lórí búkú lọ́rọ̀ wa ládó lóríire. Bí Nàìjíríà bá faramọ́ bí ẹ̀ ń gbé wa lọ, ẹ dá wa padà síbi tó tí Nàìjíríà ń fẹ́. Ogun à ń yọ subsidy, à ń yọ gbá, à ń yàwó, ẹ máa ń ṣe ń yọ subsidy tó àfà. Àwọn èèyàn ra wọ́n ń ra mọ́tò mílíọ̀nù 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 gbé mílíọ̀nù pọ̀n tí ó sì kan tálíkà Ọlọ́run tá àwa sì ń yí nínú àgbákò àtẹ̀bí. Ẹ́ kódìdí governor state kan kọ́ máa jẹ òun àti gbákejì ẹ̀, kọ́ máa jẹ wọn ọdún kan 42 million nínú ìṣèjọba yín, bàbá wa Bọ́lá. 42 million, odidi governor state kan, òun àti gbákejì, 42 million. Bàbá wa, Allahu Akbar. Tí tálíkà, pọ̀pọ̀lọpọ̀ tálíkà ò ní ₦5 lọ́wọ́ tí ó fi jẹun. Bàbá róúnjẹ gbà tá àríhun tá a fi jẹ yìí ńkọ́ nínú ìṣèjọba yín, bàbá wa? Ìyẹn 500 lódidi ìpínlẹ̀ kan, ìyẹn 500, wọ́n sì dùn wọn bí ewúrẹ́. Ìyẹn 500, ẹ̀yin kẹrin wọn. Ìgbìyànjú àti ìdájọba yín rú ni, ṣùgbọ́n kí la action tẹ́yìn náà fẹ́ take lórí ẹ̀ táyé òfin ní rò yí pé Ẹ̀yin lẹ́ ń fi wọ́n ṣètùtù kẹ́mi yín ó léegun. Táwọn aláìmọ̀kan òfin ní rò wípé ẹ̀yin lẹ́ ń fi wọ́n ṣètùtù káyọ́ má bàa bí yín ní ohun tíjọba yín ṣe. Ṣe mọ̀ pé ilẹ̀ Yorùbá, eléri ibú lọ́pọ̀ jolóríire lọ. Ó yẹ gbégbèsè kankan. Ọba aládé mẹ́rin nínú ìṣèjọba yín, wọ́n sì kú pi bí iná fìtílà tí wọ́n dún wọn. Allahu Akbar. Bágùntàn yẹn bá sọnù yóò wà. Nínú ìṣèjọba, wọ́n ń kó àwọn èèyàn, wọ́n ń gba 200 million lórí ẹnì kọ̀ọ̀kan. Àfà, lórílẹ̀‐èdè tá àti rówó fi jẹun. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run ó kọ́ yín mọ̀ ṣe. Ẹ ní kú sọ̀nà bí efin o. Ẹ ipá ọ̀tọ̀ ò sì ní ká yín. Ọlá àlùbáríkà àwọn ẹni Ọlọ́run. Nítorí náà, gbogbo wa táwọn ń pariwo àwa lọ́kàn, àwa lọ́kàn, ẹ̀jẹ̀ á tún bọ́ ọ̀tà báyìí. Ó ti kàn wá o. Ẹ mọ iye tá à ń rà sáná. Ó ti kàn wá o. Ẹ wo iye tá à ń ròróró lórílẹ̀‐èdè wa. Allahu Akbar. Òrí lásán lásán tó jẹ́ pé wà là ń produce ẹ̀, tí kì í ṣe wípé wọ́n import ẹ̀ wá fún wa. Ẹ wo iye tọ́kàn wá dé lónìí. Ẹ́ Allahu Akbar. Nínú ìṣèjọba ọmọ Yorùbá, kò wá síjọ́ kan bí ká gbọ́ pé wọ́n pààyàn èèyàn 10, ká gbọ́ pé wọ́n pààyàn 20. Èyí tó wá burúkú jù yìí, ṣe kò yẹ kẹ́ ẹ bá wa wá nǹkan ṣe sí i? Èèyàn 500 níjọ́ kan ṣoṣo, 500. Allahu Akbar. Nàìjíríà wa ni, kì í ṣe orílẹ̀-èdè míì. Ṣe é rí pé ó yẹ ká dọ́ bojú ká máa sunkún? Ó yẹ ká dọ́ bojú tí wọ́n bá pé ẹgbẹ́ kìíní yìí wá, ẹgbẹ́ kọ̀ọ̀kan wá mọ́, nítorí òfò ẹ̀mí àtàdánù lèyí tí ń kàn wá yìí. Òfò ẹ̀mí àtàdánù sá gbogbo ibi tí ọba dá a láyé. Àmọ́ mò ń wò ó, ẹ má jẹ́ ó jẹ́ pé lórí yín lógun abẹ́lé òtútù bẹ̀rẹ̀. Ẹ má jẹ́ ó jẹ́ pé lórí yín ni wọ́n máa sọ̀tàn yín pé ńgbà tẹ́ ẹ débẹ̀ ẹ Allahu Akbar, lógun ẹlẹ́yàmẹ̀yà ń ló ṣẹlẹ̀. Ṣe mọ̀ páyé sọ̀tàn tó dáa? Ibi tó bá kùn sí la yóò rí nàrí, wọn ò ní rí nàrí dáadáa tẹ́ ṣe o. Bàbá Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run ní kábẹ́ o. Orílẹ̀-èdè yìí, ẹ wá ọjọ́ tá a gbà àwẹ̀ mẹ́ta, ẹ wá ọjọ́ tá a gbà àwẹ̀ mẹ́ta, mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti gbogbo ẹni ó bá mọ̀ yìí pé Ọlọ́run nìkan ní kábẹ́. Ẹ bá wa kéde ọjọ́ táwẹ̀ mẹ́ta kí Ramadani tó dé. Mo fi ọba tọ́lẹ̀ mí mi búra, bá a bá gbà, ìgbìyànjú yóò lè yọ bàbá Bọ́lá Ahmed Tinubu. Wàláhì tàláì, ọwọ́ jẹgúdú jẹrá ní ìgbìyànjú yóò máa kó sí. Ẹ wò ó, nínú sẹ́tàwẹ̀ mẹ́ta yóò ṣe, àfi ká gbà á o. Nítorí pé tẹ́ ẹ bá gbàgbé, mo sọ fún wa yí pé náà àgbákò tí ó ṣẹlẹ̀ lọ́dún yìí ni pé, Allahu Akbar, àwọn ẹni ńlá wọ́n máa dòkú lójijì. Àwọn èèyàn tó lórúkọ, àdánwò máa ṣẹlẹ̀ sí wọn. Allahu Akbar. Mo sọ ọ́, ó sì ti ń ṣẹlẹ̀ nínú ọdún yìí. Òjò ẹ̀sìn ọ̀rọ̀ láwọn ìdílé kan, òjò ẹ̀sìn ọ̀rọ̀ láwọn ìlú kan. Ọlọ́run ní ká bẹ̀ kójú ẹ̀sìn yìí má bàa rọ̀. Wàláhì tàláhì súnmọ́ bíláhì, ọdún àrá lọ́dún yìí, ọdún tí àrá ọ̀sá, ọ̀pọ̀lọpọ̀ ilé tí wọ́n ti kọ́ tí ò sówó lọ́wọ́ wọn mọ́, àrá àtàtẹ́gùn ni ó wò. Níbo làwọn yẹn náà tún fẹ́ lọ forí bọ̀? Ṣe rí wípé Ọlọ́run ní ká bẹ̀ nínú àgbákò ọdún yìí. Àgbákò ọdún yìí pàjọ oríire bẹ̀ lọ o. Wàláhì tàláhì súnmọ́ bíláhì làṣílá ìlà ìlàhùwà, gbogbo ọlọ́mọge àtàdélébọ̀ tó kún níwájú tó kún lẹ́yìn ni ó máa rìn kí ní kòròfo tó go ayé rẹ̀ ó ti bọ́ sọ́wọ́ àwọn alágbára kan. Nínú àdánwò tí ó ṣẹlẹ̀ lọ́dún yìí ni. Wàláhì tàláhì, gbogbo ẹni ó ti ní ìlàdánwò sọ di kòsíkòsí mọ́ tí wọ́n padà wá máa gba báárà nínú ọdún yìí, táwọn tí ó sì rò pa wọ́n lè ní mọ́ láéláé, tí dáadáa ọkàn wọn. Ọlọ́run kó kèmí àti ẹmọ́nú ẹni dáadáa ọkàn. Nínú bó ṣe le tó yìí náà, àwọn èèyàn kọ́lé lọ́dún yìí, ilé ọ̀pọ̀, àpapàá jùlọ àwọn àgbẹ̀. Ọlọ́run ó ṣàánú ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ lọ́dún yìí púpọ̀. Èmi tí mi ò gbẹ nǹkan kan náà, kọ́lọ́run Kọ́kà mi mọ́nú ẹni tí ó ṣàánú ìwọ náà níbi ojókòó, mọ́ fi rònú hẹrẹ ẹlẹ́mọ̀. Ẹ ikú lónìí, ọ̀rọ̀ lọ́la, bá a bá kó àlejò ọ̀rọ̀ tọ́lá. Wọn náà má fi rònú hẹrẹ ẹlẹ́mọ̀. Ìjọba kí ń dà wá láàmú, Ọlọ́run ní fìyà jẹ wá. Ìjọba kọ́, ìjọba kọ́. Bẹ́ẹ̀ bá láburú bí ọ̀kan wọn, wọ́n ń gbé ọmọ kọmíṣánná náà. Ṣé kò sínú òṣìṣẹ́ ìjọba ni? Bẹ́ẹ̀ bá ní ọ̀kàn wọn, ibi tí ò yẹ kí tẹ́ ẹ rò pé ìfọ̀kànbalẹ̀ wà, àfà, wọ́n ń gbé wọn, wọ́n ń gbé àwọn èèyàn ń bẹ̀. Ṣé wàá rí pọ́lọ̀ ní fìyà jẹ gbogbo wa báyìí? Ẹja bẹ lọ́hùn, ẹja bẹ lọ́hùn, ẹja fàwẹ̀ bẹ́ẹ̀, ẹja fi ìyíra mọ́lẹ̀, ẹja fi bẹ́ẹ̀. Ó ti tọ́ka bẹ lọ́hùn báyìí o. Ẹ má jà rí nà rí rẹ ẹnìkan ló débẹ̀ tó dàrú. Wàláì tàláì, bẹ́ẹ̀ bá ṣe ń tí mo wí, àgbákò tí ó tún kàn wó jẹ́ èyí tí ń bá wà yìí lọ. Mo fi ọba tọ́lẹ̀ mí mi búra, àáfàá tó níyàn ó mú ni mí. Èmi ọba yín sá kúrò Nàìjíríà, ń lórílẹ̀‐èdè kan tí ń sá lọ, torí Nàìjíríà lórílẹ̀‐èdè mi. Bọ́ bá burú jù báyìí lọ, tí kú ọba pa mí, wọ́n ń sá kúrò mbẹ̀. Àmọ́dù àwa ni pọ́lọ́hún ò ní jẹ́ ó burú fún wa, Ọlọ́run ó jẹ́ ó dùn fún wa. Orílẹ̀‐èdè wa, Ọlọ́run ó jẹ́ ọbẹ̀ nífọ̀kànbalẹ̀. Ẹ wò ó, mẹ́wàá ọ̀sẹ̀lẹ̀ tí ní lè mẹ́nubà fún yín tán. Ẹ tún pàdé mi lágbára Ọlọ́run ní kọ̀pẹ́kọ̀pẹ́. Òjò àdánwò yóò rọ̀ fáwọn kan nínú ọdún yìí. Ọlọ́run ò ní jẹ́ ọ̀rọ̀ fẹ́mi pẹ̀lú rẹ̀ ní gbogbo ibi tó o ti ń gbọ́ mi. Ìyọni nípò yóò bẹ lọ́dún yìí rẹpẹtẹ. Allahu Akbar. Láì mẹ̀sẹ̀ tẹ́nikẹ́ni ṣẹ̀, ẹ lọ jókòó ńlé. Ẹ rí ọ̀pọ̀ tí ń fi mọ́tò ìjọba ṣe fandafanda, wọ́n padà tà á tẹ́lómi odò ní báárà. Ẹni wọ́n fún, ẹni tí ń fún yàn padà dẹni wọ́n fún. Wọ́n tó tí ń fún yàn lónìí ní onírètí wípé yóò dáa fún ọ nínú ọdún yìí. Wàláhì tàláhì súnmọ́ bíláì, má rọra ẹ pín o. Ọ̀pọ̀ ọ̀dọ́ ni ó sì fọwọ́ ara ẹ̀ fakú lọ́dún yìí. Wàláhì tàláhì súnmọ́ bíláì, mo fi ọba tọ́lẹ̀ mí mi búra. Ajá ń lé kòkò, ìkòkò ńlá já lọ́dún tá a wà ń bẹ̀ yìí. Ajá ń lé kòkò, ìkòkò ńlá já lọ́dún tá a wà ń bẹ̀ yìí. Èyí ọba para wọn náà ni. Ṣùgbọ́n tó dájú ni pé ẹni tí ó kú látara obìnrin ó pọ̀ lọ́dún yìí nínú gbogbo ọdún. Ẹni tí ó kú látara obìnrin, Allahu Akbar. Gbogbo wo lójú kò mọ́ ọ lọ. Ṣé wọn náà ti ń palẹ̀ ọjọ́ ọkú rẹ̀ mọ́ kalẹ̀? Àsìkò rẹ̀ ti ń tó bọ̀. Mo fi ọba tó nìkápá ẹ̀mí mi búra. Mo fẹ́ kẹ́ ẹ máa sòǹkà látàkókò tí ń sọ̀rọ̀ yìí lọ. Ẹni tí ó kú nípasẹ̀ obìnrin ni ó pọ̀ ju ẹni tóbìnrin ó kú nípasẹ̀ ẹ̀ lọ. Wọ́n wàá lo ògo ọ̀pọ̀lọpọ̀ obìnrin fáà, wọ́n máa bẹ láyé bí aláìsí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́dọ̀ọ́mọbìnrin ńlé tí ń ṣèdí wéréké wéréké, ẹ mú ẹ tètè pè wọ́n, ẹ bẹ lọ́hùn fún wọn, ẹ tètè pè wọ́n, ẹ jẹ́ kí ìmúra wọn dáa. Wàláhì tàláì, ọ̀pọ̀ obìnrin ní ó rìn ní kòròǹfo, tẹ́sì máa rò pógo ń bẹ lára ẹ̀. Tọ́yẹ́ pẹ́ ni ọba tún rọ́ọ̀lù, ó tún ṣàgbákò. Bọ́ bá lówó ju kárùnà lọ́yọ́ lọ́ọ̀lẹ̀, nítorí pé àwọn kan ti lò ó. Allahu Akbar. Ẹ wo àṣírí ọ̀pọ̀lọpọ̀ ẹ, àṣírí ọ̀pọ̀lọpọ̀ àfáà ni ó tú lọ́dún yìí. Àwọn àlùfáà tí ń pera wọn láàfáà, ọ̀pọ̀ àfáà ni ó lu ẹ̀wọ̀n. Mo fọlọ́n tọ́lẹ̀ mí mi búra. Ẹ lọ kọ́ kalẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbọ́, bẹ́ẹ̀ gbàgbọ́, ẹ bẹ́ẹ̀ rójìṣẹ́ Ọlọ́run nínú ọdún yìí náà ni. Báwọn èèyàn ṣe ń lépa oríire tó, òun bu ẹ̀wọ̀n gbére sínú ayé rẹ̀. Ẹ rí báyìí, lásìkò bàbá wa Tinubu, ọ̀pọ̀ nǹkan ó yí padà sí dáadáa. Àmọ́ bí ọba kùn sí, ẹja bẹ lọ́hùn ni. Ìbórílẹ̀-èdè yìí la ti wà táwọn kan ṣèjọba tó jẹ́ pé béèyàn bá rèpù ọmọ ọjọ́ rẹ̀, kò sí nǹkan kan, ó parí náà nu. Kó rèpù ọmọ tó bínú, wọn ò pèsè bóun lónìí. Àfà yóò tún jàre bọ̀ nínú ìṣèjọba Tinubu. Ìdájọ́ òdodo ní ti ń gbilẹ̀ lọ́wọ́lọ́wọ́. Níbi ọba kùn sí, ẹja jọ bẹ lọ́hùn ni. Kọ́lọ̀ ń bá wa kọ́ bàbá wa Tinubu mọ̀ ṣe. Bàbá ìsángẹ́lì èèyàn lòun náà, ó sì lẹ́bí. Àfà bẹ́ẹ̀ tí ń tì í síbi ọ̀dà, bẹ́ẹ̀ làwọn kan tún máa tì í pé máa bọ̀. Àṣàṣì ìdílé ńkọ́? Òun náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àṣàṣì ìdílé, ọmọ wòlíì Ọlọ́run tó bèlè ìjọba, ọmọ wòlíì Ẹ má máa rí bàbá wa gẹ́gẹ́ bí aláṣìṣe èèyàn. Kọ́lọ́n já gbogbo wa gbà lọ́wọ́ àṣàsí ìdílé ni. Ṣe é rántí Yusufu? Allahu Akbar. Kó tó dolórí ilẹ̀ Misra, ojú rí tó. Níbo làṣàṣì ti lọ tó edé lẹ́wọ̀n tó etẹ̀wọ̀n dé dípò olórí? Àṣàṣì ìdílé ni. Ẹ má sì mí gbọ́ o. Gbogbo wa pátá, kò sẹ́ni tí ò lógun. Ogun ò sì mọ wòlíì Ọlọ́run. Àfáà tí ń sọ̀rọ̀ fún yín, ogun ń jà wọn náà. Ẹ̀ẹ́n Allah, kógun ayé wa má gbé wa mi ni. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ máa bá a ṣàdúrà fún wọn. Á padà da orílẹ̀-èdè yóò jà Amẹ́ríkà lọ, wàláhì tàláhì sùmọ́bìláì. Amadu àtẹ́ máa bá a ṣe fún wọn ni pé Ọlọ́run má jogún ìdílé ọjà bàbá, Ọlọ́run sì má jẹ́ ó gbé wọn mì. Ẹni ogun ìdílé ọ̀bájà, aráàta ò ní rí i gẹ́gẹ́ bí aláìdá. Ọlọ́run ó yọ́nú sí gbogbo wa o. Ọlọ́run ò ní dà Nàìjíríà, Ọlọ́run ò ní jẹ́ ó dàrú. Orílẹ̀-èdè inú ilé wa lápapọ̀, Ọlọ́run ò ní jẹ́ ó dàrú. Orílẹ̀-èdè àgbáyé, Ọlọ́run ò ní jẹ́ ó dàrú. Àkórí ọ̀rọ̀ mi, Ọlọ́run ní kábẹ́ ẹ́. Àwọn nǹkan mẹ́fà míì tí ó tún ṣẹlẹ̀, ẹ máa gbọ́ síwájú àti síwájú sí i. Ọlọ́run yóò kọ́ gbogbo wa mọ̀ ọ́ ṣe. Aburú ò ní bá wa o. Bó ti wù kó le tó, Ọlọ́run ò ní jẹ́ ó le mọ́ wa. Allahu Akbar. Nígbà tó bá sì dẹ̀, àní dẹni àfikúlù aláwòrán ṣẹ́ sí. Wọn ò ní dúró ṣẹ́jú kan fún wa àti fáwọn àrọ́mọdọ́mọ wa. Ọlá Ànábì wa Muhammad. Ìgbóní òjijì kò ní rán àwọn ọmọ wa sọ́run. Ọlá Ànábì wa Muhammad, ọlá àwọn ẹni Ọlọ́run. Gbogbo bí ọba wà, wọn náà tẹ́wọ́. Ọlọ́run wọlá bàbá Mudiru Markaz, Sheikh Habibullah. Gbogbo bí lórílẹ̀‐èdè Nàìjíríà doríkodò yìí, Ọlọ́run bá wa tó. Gbogbo bí tó doríkodò nú ayé tiwọn náà, Ọlọ́run bá wa tún ṣe. Ọlá Ànábì wa Muhammad. Gbogbo tí jẹ́ nira nínú ayé tiwọn, Ọlọ́run wọlá apá ṣàdúà fún wọn pé kọ́lọ́run fún wọn lálàáfíà. Gbogbo tí ń jẹ́ nira nínú ayé tiwọn náà, Ọlọ́run bá wa mú kúò. Ọlọ́run wá wọlá tiwọn, orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run bá táwọn aṣáájú bẹ̀ sọ́nà. Ọlá Ànábì wa Muhammad, ọlá àlùbáríkà àwọn ẹni Ọlọ́run, ọlá àwọn àgbàlagbà títún bẹ tí wọ́n hàn táwọn ò ní lè máa dárúkọ. Ọlọ́run kó bá tún Nàìjíríà ṣe. Ọlọ́run gbé Nàìjíríà kábí afẹ́ ogun ọ̀wọ́n gógó. Gbogbo àwọn tí wọ́n máa fà á tí ò ní jẹ́ kíjọba wọ́n ṣàṣeyọrí, Ọlọ́run bá wa dè wọ́n lókun. Ọlá Ànábì wa Muhammad. Ọlọ́run ètò bá wá lóhùn ọ̀gbà dídè lókun, Ọlọ́run bá rin lájò tí ò ní dé. Ọlá Ànábì wa Muhammad. Orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run jẹ́ ó dáa. Gbogbo alátakò oríire fórílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run jẹ́ wọ́n dẹni àgbégbìn. Ọlá Ànábì wa Muhammad. Ọlá bisimilahi rahman rahim, alhamdulilayi rabbil alamin, arahman rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin, amin. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifuna, wassalamu ala al-mursalina,